Joseph gbìmọ̀-pọ̀ pẹ̀lú àwọn ọ̀rẹ́ ẹ̀ ni wọ́n bá jí ọ̀gá ẹ̀ gbé lọ́rẹ̀. Bí ikú ilé ò pa ni, wọ́n ní tòde ò lè pa ni. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ lọ̀rọ̀ rí fún ọkùnrin ẹni ọdún 36 kan, Joseph Andaka, ẹni tí òun àtọ̀rẹ́ rẹ̀ kan gbìmọ̀-pọ̀ láti jí ọ̀gá rẹ̀ Àbáyọ̀mí Ọlátúnbọ̀sún gbé nínú ilé rẹ̀ nítòsí Ọ̀rẹ́ níjọba ìbílẹ̀ Òdìgbò. Lẹ́yìn tí wọ́n jí i gbé tán ni wọ́n kàn sáwọn mọ̀lẹ́bí rẹ̀ pé kí wọ́n lọ́ọ́ wá mílíọ̀nù 1 náírà wá, àìjẹ́ bẹ́ẹ̀ òkú èèyàn wọn ni wọ́n máa padà rí. Ṣùgbọ́n wọ́n padà tẹ àwọn èèyàn náà, wọ́n sì ti fojú wọn ba kóòtù májísrèètì kan tó wà nílùú Àkúrẹ́ tí í ṣe olú ìlú ìpínlẹ̀ Ondo, níbi tí adájọ́ ti ní kí ọkùnrin náà sì lọ́ọ́ máa gbatẹ́gùn lọ́gbà ẹ̀wọ̀n Olókùúta títí tí wọn yóò fi ṣíwèé kan ẹjọ́ rẹ̀. Ìṣẹ̀lẹ̀ yìí ni agbèfọ́ba ìjọba, amòfin Of Akérèdọ́lù, ní ó wáyé lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé ọ̀sẹ̀ yìí ní abúlé kan tí wọ́n ń pè ní Ifá, èyí tí kò fi bẹ́ẹ̀ jìnnà sílùú Ọ̀rẹ́, ní nǹkan bíi aago 10 alẹ́ ọjọ́ 15 oṣù kejìlá ọdún tó kọjá. Akérèdọ́lù ní àsìkò tí Ọlátúnbọ̀sún ń najú lọ́wọ́ nínú ilé rẹ̀ lálẹ́ ọjọ́ ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni Joseph àtàwọn mẹ́ta míì, Sunday, Benjamin àti Tase, déédéé já wọlé pẹ̀lú oríṣiríṣiì nǹkan ìjà olóró lọ́wọ́ wọn, tí wọ́n sì fipá wọ́ ọkùnrin ẹni ọdún 47 náà lọ sínú igbó kìjikìji níbi tí wọ́n ti lù ú bí ẹni lu ṣọ́ọ̀fì kí wọ́n tó fi okùn dè é mọ́lẹ̀ bí ewúrẹ́. Lẹ́yìn èyí ló ní wọ́n kàn sáwọn mọ̀lẹ́bí ẹ̀ lórí fóònù, tí wọ́n sì pàṣẹ fún wọn pé kí wọ́n tètè lọ wá mílíọ̀nù 1.5 náírà wá tí wọ́n bá fẹ́ rí ẹni táwọn jí gbé gbà padà láàyè. Agbèfọ́ba ọ̀hún ní olùjẹ́jọ́ náà ti kọ́kọ́ jí ọ̀kadà bàjáàjì ẹnìkan níbi tí onítọ̀hún gbé e sí lẹ́gbẹ̀ẹ́ ọ̀nà lọ́jọ́ 13 oṣù kẹta ọdún tó kọjá. Ó lọ́wọ́ àwọn ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ondo ló padà tẹ́ Joseph lẹ́yìn ọ̀rẹ̀yìn, ṣùgbọ́n wọn kò tí ì rí àwọn tí wọ́n jọ iṣẹ́ burúkú náà mú. Nígbà tó ń gbé ìpinnu rẹ̀ kalẹ̀, onídàájọ́ DS Shekoni pàṣẹ kí olùjẹ́jọ́ ọ̀hún ṣì wà lọ́gbà ẹ̀wọ̀n títí tí ìmọ̀ràn yóò fi wá látọ́fíìsì àjọ tó ń gbà àwọn adájọ́ nímọ̀ràn. Olùṣeyẹ Ìyíadé ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.